Mo ní láti rí torí kó má bàa já síkú.
Ikú.
Bàbá, ọmọ tá à ń wá ni.
Ọmọ wo?
Olóúnjẹ ti dé o, àwọn dáyọ̀ mọ̀ wá gba yìí tiẹ̀.
Irú ikú wo gan ló wá pa daddy?
Pé wọ́n l'accident ni mà.
Mo kú o.
Jésù Kristi.
Ẹ wò ẹ kì í sọ fún yín bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá o.
Ẹ ìwọ lọ ṣoògùn owó. Èmi.
Jehovah.
Ṣé bó lóun ò lè fi ọmọ ṣe tètè nítorí kó ń lè bí mi? Ẹ wò ó, tó bá jẹ́ bàbá mi ló bí mi, yóò ṣe yóò tún dára sí i.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé kò gbọ́dọ̀ súnmọ́kùnrin.
Holy Michael.
Kì í ṣe mọ́ o, bàbá mi ṣe mọ́.
Mummy, àyà mi ń já because wọ́n ti endanger life mi already.
Ẹ ṣáà make sure pé kò ní kankan ṣe pẹ̀lú ọkùnrin o. Èèwọ̀ ènìyàn.
You have sex? Of course, yes.
Sex? That sounds so hard.
Odd.
Ṣé ìwọ ò mọ̀ pé tán bá fi èyí ṣọ̀gbọ́n owó oríṣi àìsàn àìsàn oríṣiríṣi máa ṣe?
Àdùfẹ́, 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 wojú mi. Ọmọ yóò gbọ́dọ̀ kú bíbí rẹ̀. Ah! Irọ́, kò ní kú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé wọ́n ti fìyàn ṣògùn owó níran yín rí ni? Wọ́n máa fìyàn ṣògùn owó níran yín.
Ẹ lè ṣiṣẹ́ kí wàá lélẹ̀.
Eré là ń ṣe.
Kẹ ṣiṣẹ́, kẹ gbàdúrà sọ́lọ́run kó bùkún yín. Ẹ tún ti mógùn mọ́.
Nǹkan tí mi máa sọ fún ẹ sìn, o ṣe ń lọ church yẹn, gbàdúrà fáwa kí má gà sanwó.
Bó ṣe máa jẹ́ nìyẹn o.
Èmi kémi lọ sí church kí n lọ gbàdúrà fún yín. Kẹ́kẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ yín, mi ò ní jẹ́ kó wọ̀ mí létí, mi ò ní jẹ́ kó ṣì mí ní ọ̀nà Ọlọ́run. Ọ̀rọ̀ yín mo sọ di ẹ̀fọn, mo wé ìfẹ́ dànù bẹ́ẹ̀ ni. Ẹ jọ ẹni tí mo mọ̀ ẹ ń kọrin àbí?
Ó sì mo lùlù ni.
Ẹ má bínú.